Hello everybody, welcome back to Yoba TV. If you're new here, you're welcome. Kindly click the subscribe button on your screen, like, comment, and share this program. Ẹ̀yin èèyàn mi, ẹ káàbọ̀, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ó tútù sẹ́ o. Ṣé rí, mo máa ń sọ kinní kan, mo ní ọ̀rọ̀ ọkọ àti ìyàwó kò ṣeé dá sí. That is why I used to avoid conversations or issues like that. Ṣé ti understand? If I see that, okay, nǹkan téèyàn lè fi kọ́gbọ́n lélẹ́yìí, you will see me, I will come out, I will talk about it. But if I see that kò sí nǹkan kan, kò sí nǹkan kan náà ni. Ṣé rí ọ̀rọ̀ Emmanuela? Hey, I think the whole world is waiting for that marriage to crash. That is it. When the whole world is waiting for something to crash, the energy in this world is so negative. If care is not taken, that thing will crash. Tí kíní yẹn gan ò bá crash gan, bye bye ló máa máa wò. Ṣé ti understand? Kò ní gbádùn. Ṣé rí, when it comes to Wasiu life, ẹnu ti kún Wasiu jù. I mean, ó ti dìsọ́ lẹ́nu gan. Bí Wasiu ṣe wà yẹn, it will take the grace of God for him to have a wife títí dọjọ́ ogbó. Why? Because negativity kìíní yẹn kò lè bóbìnrin gbé yẹn. It's like it has been spoken into existence nínú ayé Wasiu. And I'm telling you something, when things are being said unanimously, ó possible kí kìíní yẹn ṣẹ. Right? Bó ṣe rí nìyẹn. Ṣe rí ọ̀rọ̀ Emmanuela? It's so painful to say this, but all of us know ibi tó máa já sí pẹ̀lú Wasiu. But at least she still tried. She tried. To make it work, she tried. A lot of things mo ń sọ fún yín tọmọbìnrin yẹn sweep under the rug. Tí èmi gan tí mi kì í ṣe celebrity housewife tí mi lè gbà. Yeah, and nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Let people move on in peace. But anytime Ropo pop up, ṣé ti understand? You people just look for a way to drag her and be like, why? Èèyàn náà ni nà. Kò wú náà kí marriage yẹn fail na. Kò wú. Mo Wasiu jẹ́yàn kan tó jẹ́ pé he doesn't care. Nǹkan tí mo máa ń sọ fẹ́yìn obìnrin nìyẹn. Bí Rọ́pò ṣe lọ yẹn bẹ́ẹ̀, bó ṣe wà yẹn báyìí, bàbá ti dóbò lẹ́yìn yẹn. He doesn't care. He doesn't care about women. He doesn't care about your feelings. He doesn't care about who you are. He doesn't care about what the public say. I mean, majority of the men, they don't care about what women go through, how hard women need to fight to make a relationship work. Let me tell you, obìnrin ló máa ń jẹ́ kí relationship work. Kì í ṣọkùnrin. Obìnrin ló máa ń jẹ́ kí ìgbéyàwó work. Kì í ṣọkùnrin. Obìnrin ló máa ń endure a lot of things. Tó obìnrin bá wá sọ pé òun ò lè endure mọ́, ìgbà yẹn lẹ tún máa róbìnrin yẹn as a problem. Ẹ ti máa gbàgbé pé òun ló ń endure. Obìnrin ló gbélé dúró. Obìnrin ló jẹ́ ká mọ̀ pé nǹkan báyà, they are married. Obìnrin ló ń jẹ́ bẹ́ẹ̀, kì í ṣọkùnrin. Obìnrin ló make sure pé everything is settled. But men don't care. Men don't care about your energy, about how you have to fight for your home, about how you have to take care of the kids, about how you have to cover his shame in public. They don't care. That is why mo máa ń sọ fún obìnrin pé do not make your life about your marriage or your children alone. Give those 20% because if you look at it, women are not paid enough for the sacrifices they put in the world. Wọ́n sọ pé, and that's what you are not supposed to do. No. Ilé tó bá da, tẹ bá rọ́kọ ẹ máa sọ pé, ah, ọkùnrin yẹn ló ń tọ́jú ilé. Ìgbà míì wà gan, obìnrin ló máa máa ṣe sínú ilé, ọkùnrin ló máa máa gboríyìn ìta. Obìnrin ló máa ń gbélé dúró. It's not by money o. It's by a lot of things. Ọkùnrin ló máa, ah, ilé máa yẹn, tẹ bá rí bó ṣe máa ń serve ẹ̀, tẹ bá rí bó ṣe máa ń pọ́nlé, tẹ bá rí báwọn ọmọ ẹ ṣe like ẹ̀, ẹ mọ̀ pé obìnrin ló ṣe gbogbo teachings yẹn. And those obìnrin, they don't get any reward for that o. And the moment obìnrin bá ti sọ pé òun ò ṣe mọ́, òun lọ, òun ò lè take care mọ́, there is too much, ìgbà yẹn lè máa rí obìnrin as a problem. Ẹ ní mọ̀ pé a lot of things ló ti ṣe.
Ẹ máa rí pé obìnrin yẹn gan ní wàhálà, ó ní ìṣòro. Wọ́n drag Rọ́pò pé ṣé bó ṣe ń jump from ilé ọkọ kan sí ilé ọkọ kan. My dear, kò sí obìnrin tó fẹ́ dálé mọ́ṣú o. Don't get it wrong. Dálé mọ́ṣú is by force, it's not by choice. Single women, single mothers are by force, it's not by choice. Kò sóbìnrin kó wù pé òun náà nìkan lòun fẹ́ dá tọ́jú ọmọ ìgbà tí ò ṣe é gbé mọ́. A lot of African men, they don't know how to handle a marriage. They don't. They don't know how to do life with you. They are just there as olórí ilé. Ẹ̀ daddy yín kan ó wà nílé, daddy yín kan kò sí níta, wọ́n sanwó ilé, wọ́n sanwó oúnjẹ, wọ́n ti ṣe gbogbo ẹ̀, ó ti tán. They don't know how to. In fact, they get worse and worse and worse and worse as the year goes on. People just drift apart. And women will put on in their life for that marriage to sustain. Àwọn ìyálàyà wa, in fact, a lot of things not cover táwa ò lè cover just because they want to have this idea of they are married. Ẹ fi Manuela lẹ̀. Wọ́n ní mo sọ pé Emmanuela is not the problem. K1, he is and he will always be the problem. Okay, what did Fatia did? Ṣé Fatia náà ò mọ̀ wá wù ni? Ṣé Wendy ò mọ̀ wá wù ni? Ṣé gbogbo wọn tó wà mẹ́rin ò mọ̀ wá wù ni? Gbogbo àwọn tó ti lọ. Tó fi wáyé pé Emmanuela lè rò pé kìíní. No, the man has issues. Ṣé attachment issue ni àbí detachment issue? There are so many issues wrong with K1. Èmi tí àrò ògbó kó má tẹ̀ lọ́jọ́ pé mental problem kọ́ lọ́n ṣàánú wa. Because nǹkan máa ń tètè sú, obìnrin máa ń tètè sú. It's like K1 máa ń rí obìnrin bíi pé aṣọ. Ṣe mọ̀ pé tó bá ra aṣọ tuntun lẹ́yìn, ó máa jọ ẹ́ lójú, ó máa jọ ẹ́ lójú, wàá máa wọ̀ káàkiri. Inú ẹ̀ máa máa dùn. Within a week, aṣọ yẹn ti sú ẹ̀, wàá tún fẹ́ wọ̀ mí. Bí K1 ṣe rí obìnrin nìyẹn. Kò rí obìnrin as a long time thing. After some time, a máa dín detachment issue. Look at, we know there's trouble in paradise. Nígbà tí mi ò mọ nǹkan tó jọ ń ṣe papọ̀, tí K1, tíyàwó K1 ń bọ̀ lẹ́yìn, tí K1 kàn wọnú mọ́tò, kò tiẹ̀ ṣe bẹ́ẹ̀ ni pé obìnrin yẹn wọlé, ìyẹn Emmanuela, she was coming behind. He was not even giving her attention. Even gan tẹ bá ń jà gan, as a man, K1 ego is too much. You have to be on your lowest self-esteem to marry somebody like K1. O ò lè ní self-esteem at all. Dàdá ń dídí. Ṣe ti understand is ibi tó bá yí sí ló gbọ́dọ̀ máa ṣe kó tó lè fẹ́rù K1. Emmanuela was coming. In fact, if you see your wife, tọkọ mi bá rí mi lásán gan pé mò ń bọ̀, mò ń jáde nínú store lásán, ọkọ mi máa kì mí ni pé, "Ah, ìyàwó mi, wo bó ṣe dùn." You understand that kind of thing? K1 look at the woman as if she did not even exist. Ó kàn gbójú sẹ́gbẹ̀ẹ́. A man is supposed to open the door. Ká sọ pé K1 ò tiẹ̀ kò mọ romance yẹn ṣe, kò mọ bó ṣe ń ṣílẹ̀kùn fóbìnrin. But when you see your wife coming, bóyá ìwọ ti wà ń ta ọdẹ ríyàwó ẹ̀ tó jáde, dress up, glamour, make up, looking nice, you're supposed to be like, "Ah, ìyàwó mi," kó tiẹ̀ kí kó tiẹ̀ sá pé, "Ah, one and only o, ìwọ nìkan ni." He doesn't do that with that woman. Táwọn sọ pé ó fẹ́ ṣílẹ̀kùn mọ́tò, he just entered the car. He did not even give her kínní. Ó kàn wọnú mọ́tò ni. Gẹ́yìn dẹ̀ lọ wọlé ní the other side. She has been enduring for a long time. As a woman, you don't have to go through all that. You are supposed to be pampered. Because let me tell you one secret thing about a woman. Tí ò bá sí obìnrin, ilé ayé máa parẹ́ ni. Ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀ ní the world. Àwọn obìnrin ò fẹ́ bímọ mọ́. Wọ́n háyà àwọn, wọ́n ń bẹ àwọn obìnrin. Ẹ wo Russia. Wọ́n ní Russia ń pa electricity ní 10 o'clock àti wifi ní káwọn èèyàn tiẹ̀ lè dóra wọn kó lè bímọ. Gbogbo ilé ayé ni àwọn obìnrin ò fẹ́ bímọ mọ́. Àwọn obìnrin sọ pé àwọn ò ní bímọ mọ́. Because at the end of the day, the sacrifice for what? The sacrifice for nothing. At the end of the day, èèyàn sọ pé ọkùnrin yẹn máa like ẹgbàá yẹn ló máa sọ pé o ti ní stretch mark, òbò ẹ ò tight mọ́, ọmọ ẹ ò dẹ̀ fi gbogbo ara ẹgbẹ́ ọmọ ẹ, ikùn ẹ ti tóbi jù, ẹ ò look fine mọ́ bó ṣe rí bíi títẹ́lẹ̀, ó dàbí ìyá arúgbó. Do you know how ọmọ bíbí ṣe máa ń warn obìnrin out? Ẹ ṣèbélé ìbímọ. You are comparing somebody else with your wife. Ìwọ ò dẹ̀ lówó surgery o. Òun kàn bí ẹ̀ Cardi B, ṣèbéyàn ní Cardi B, ṣèbọn ọmọ mẹ́rin ló ti bí àbọ̀ ọmọ mẹ́ta. And you are looking at your, ṣé olówó tí Cardi B ni? Ó mọ̀ pé owó náà fi ń ṣe surgery tí gbogbo wọn fi ń look nice bẹ́yìn. Ẹlòmíì gan ò ra wig fún ìyàwó ẹ̀. Ó dẹ̀ expect kí ìyàwó ẹ̀ jọ àwọn Nicki Minaj, kó jọ àwọn tó kẹ́ Mákinwá. You want your wife to look like that. Ó dẹ̀ lówó láti fi maintain obìnrin.
Láti fi ra skincare obìnrin lásán. Skincare obìnrin, skincare tí mo máa ń rà kò less than $500 every month. I swear. Skincare, to be a woman is so expensive. Makeup obìnrin lásán, skincare, ọ̀tọ̀ léyìí tó máa fi pa ojú, ọ̀tọ̀ léyìí tó máa fi pàdé, ọ̀tọ̀ léyìí tó máa fi máa pa ọyàn, ọ̀tọ̀ léyìí tó máa fi máa ṣe kínní. Spa tó ń lọ lásán, ṣe mo iye tó ń san ṣá? You don't have any money to maintain your wife and you are complaining. And àwọn obìnrin tẹ̀ ń rí níta yẹn, àwọn èèyàn kan ló ń fún wọn lówó tó fi ń maintain ara wọn. That is it. Ó pé ẹ̀kọ́ lọ fowó yẹn gbólóṣó tí gbogbo ayé ti dópa ju kó o kówó yẹn fúyàwó ẹ pé ó yá, ìtọ́jú ara ẹ̀. So ẹ má máa bú Emmanuela mọ́. Nǹkan tí mo tún sọ fún yín pé ó tún lè dọ̀là ń sìn káwọn méjèèjì padà sọ́dọ̀ ara wọn. Marriage nìyẹn. Ọkọ ọ̀rọ̀ ọkọ àtìyàwó, ọ̀rọ̀ ọkọ àtìyàwó kan tó ń ṣẹlẹ̀ lọ́nà ìtẹ̀fẹ́ dá sí. Ẹ ó gbọ́kọ̀ rẹ̀, ó ṣe kí ni ọkùnrin kí lè òbò nìkan ló wà nù brain ọkùnrin. Òbò nìkan ló wà nù brain ọkùnrin. Ẹ kò dáa. Ẹ̀yin lẹ́jọ́ mọ̀ pé mọ́ra ọkùnrin ò mọ nǹkan téèyàn ò ń do. Ọkùnrin tó jẹ́ pé wọ́n á kí ọmọ bíbí inú wọn mọ́lẹ̀, wọn máa do. Ẹ́ ọkùnrin ò bá yín mọ mọ́ra àbí ẹ kò dáa kó rántí ibi tó ti bẹ̀rẹ̀. Wọn ò bá yín mọ ibi tẹ́ ti fẹ́ bẹ̀rẹ̀. Ìwọ ló gbọ́dọ̀ make sure pé tó bá ti marry àbí ó wà nílé ọkọ, make sure pé gbogbo nǹkan tó deserve ń get ẹ̀. That is it. Mi sọ pé kó wá ṣàṣejù o, nǹkan tọkọ ẹ ò lè afford kó wá máa náwó gan o, but at least ó gbọ́dọ̀ enjoy ara ẹ̀. Tọkọ ẹ bá jẹ́ middle class, middle class life náà ló gbọ́dọ̀ máa live. Tọkọ ẹ bá jẹ́ upper class, upper class life náà ló gbọ́dọ̀ máa live. Wọ́n ń ṣàánú ọkùnrin. Ọkùnrin tó lè wo sùsù kó wọ̀ ẹ̀ báyìí, kó dẹ̀ lọ gbéyàwó mi ìwà ká ẹ mọ́lé. So you should understand that ọ̀rọ̀ ọkọ àtìyàwó kò ṣeé dá sí. Ẹ ó fẹ́ ọ̀rẹ́ ẹ̀, ọ̀rẹ́ yẹn ló lọ rọjú mọ́ kan ọkùnrin, àmọ́yé ọkùnrin ló ń ṣe. Ẹ̀yin ń sunkún torí pé èèyàn kan gbọ̀kọ̀ èèyàn kan, èèyàn tẹ́ ẹ̀ ń sunkún lé lórí, ó tún ti wà níbòmí, ó tún ti lọ ń dóyàn mi. Ah, ọkùnrin, ẹ wò, ẹ ṣáà bá mi fi Manuela lẹ̀, ó ti lọ, ó ti lọ fún yín. Ẹ̀yin tẹ́ bá tó bá mọ̀ pé oṣù ọ̀fọ̀ ẹ̀, ìwọ náà lọ síbẹ̀ kó lọ tẹ́rí wo ọbẹ̀ náà. Kò sẹ́yìn obìnrin kankan nu ilé ń sìn báyìí. So ìwọ náà lọ síbẹ̀ kó gbórí wọ ọbẹ̀ náà. Nǹkan tó máa lé ẹ máa lé ẹ náà. Emmanuela ló mọ nǹkan tó lé òun kúrò mẹ́. So ẹ̀yin tẹ́ fẹ́ bu, ẹ̀yin ẹ lọ síbẹ̀ náà, kẹ́ wá jábọ̀ fún wa nǹkan tó ju yín bá bá bọ̀. Ire o, ẹ fọmọ ọlọ́mọ lẹ̀ o, ó ti fi ilé Wàsíù lẹ̀ fún yín o. Kò jẹ́ bó ṣe jẹ́. Let me know what you think about this video. God bless you. Bye.